Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
All right, guys, let us hear what Mr. Arabambi, the National Publicity Secretary of the Labour Party, has to say.
Well, thank you very much. I think I need to make some adumbration, just like lawyer used to do in court. And I thank God that immediately after the purported caretaker chairperson made the allegation against Barrister Julius Abure, we are now confronted with issues in Nigeria, which I'm going to quote from Martin Luther King Jr. In 1965, I think September 8th, after the Bloody Sunday, when he said, "Our lives begin to end the day we choose to be silent on things that matters." It's quite unfortunate that we are having this crisis in Labour Party now. And before Nigerians, everything I'm going to say here, I think we need to purge ourselves before Nigerians what actually led to this crisis. It's more than what Nigerians are seeing, and that is why I am happy I came with document that people know me very well. This is the notice of appeal of Nenadi Usman, and this is the judgment of the court, the one Governor Alex Otti was also talking about. This is the certified true copy. We did just pick it from the dustbin. But you see, Nigerians, our crisis actually emanated from our issue in 2023 general election. But there's something that we did. I am coming out now, in as much as Nenadi Usman will have the audacity to accuse the chairman of embezzlement. I am going to state the part here, even by Akin Osuntokun. He was on this channel regarding why we failed president election. On Arise TV, he said, Peter Obi was not in a position to pay all the LP Obidient agent during 2023 election. Peter Obi never had the money to do so, and thus they had to narrow it down to where they can pay and drop agents in several thousand polling units where they cannot pay. He concluded, we have a situation where many Obidient and people that perform the role of agent, polling agent, were not enumerated. Were not enumerated. It was just their initiative to do so in most parts of the country, a fact that we couldn't pay many agents. Now, why did he say they were not enumerated?
All right, guys. Ọ̀gbẹ́ni tí ẹ̀ ń wò ní ojú ìwòran yìí, òun ni wọ́n ń pè ní Arabambi. Ó jẹ́ Àbáyọ̀mí Arabambi tó jẹ́ National Publicity Secretary ẹgbẹ́ Labour Party. Kọtímà yìí ń sọ ń bì báyìí, òun ni pé 2023 election pé wọ́n rig ẹ̀ o, pé gbogbo ìlànà táwọn Obidient ń pariwo pé wọ́n rig election, wọ́n rig ẹ̀, pé wọ́n rig ẹ̀, pé Labour Party ló fail, tó yẹ pé wọn ò fi polling agent sí 54,000 polling units out of 189,000 polling units, pé wọ́n ní agent. Ó sọ̀rọ̀ yẹn, kò tún sọ pé wọ́n ní agent yẹn kọ́ là ń sọ ń sìn, kò sọ iye ìbò tó wà bíbò tí ó sì, nítorí ó sọ ń sìn pé bígbà pé ńgbà tí ó sì polling agent ni bóyá wọ́n ṣe wá gbé nǹkan gba, wọ́n ṣe paríṣẹ́ mọ́ ọ lára, àbí fáwọn agent kan tiẹ̀ tún gbé àwọn èèyàn tó wọ́n ṣojú, toró ṣàlàyé gan pé wọ́n fún wọn ní iye owó kan bí àtòrí 10,000, 10,000 kan, pé àwọn tí wọ́n rówó gbà, ẹlòmíì tún gbé result lọ tí wọ́n rí result fún Labour Party. Ṣùgbọ́n nǹkan tó ṣà ń sọ bíi ni pé káwọn Obidient yé pariwo, kí wọ́n lọ sinmi ẹnu, kí wọ́n lọ sinmi agbájá, kí wọ́n yé pariwo ẹnu pé wọ́n rí ìdìbò yẹn. Ẹ káàbọ̀ sórí ètò Ó Deep Gan eléyìí. Tí ẹ bá ti subscribe, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ subscribe button òun ní white tó tán white yẹn yà ló lábẹ́ fídíò, ẹ kàn tẹ subscribe, ẹ ṣe. YouTube sọ pé 70% ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ máa ń padà wò mí gbogbo gbà, ṣùgbọ́n àwọn ẹlòmíì wọn ti subscribe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe, kẹ́ bá mi support channel yìí, ẹ tún bá mi like video yìí, kẹ́ dẹ̀ bá mi click notification bell yẹn. Ṣé ti ṣe fún yín ní 5 seconds ni, 1 second ti tó, ẹ kàn tẹ lásán ni, ẹ kàn tẹ sójú ẹ. Thank you.
Ọ̀gbẹ́ni sọ̀rọ̀, ó jáde, àbó jáde, ó sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà. Ṣe rí, ó ní nǹkan tóun sọ yìí, òun kọ́ ló máa kọ́kọ́ sọ o. Ó ní Professor Akin Ọ̀ṣúntókun tó jẹ́ adarí, tó jẹ́ bíi ẹni tó jẹ́ bíi òun ni wọ́n gbé bíi campaign director general. Ṣẹ́ṣẹ́ àmọ́ ọkọ̀ tó ń pè gbogbo àná làmọ́ director general ẹ̀dún lórí oko bámbam, tó jẹ́ pé òun ló ṣàkóso ìbò yẹn, pẹ́ni ẹ ti jáde wá sọ nǹkan tó ń sọ yìí pé 54,000 ọ̀pọ̀ orí Arise TV ló ti sọ. Ẹ má tẹ̀ jẹ́ kí n gbàgbé. Ó ní pé èèyàn mẹ́rin, ẹ jẹ́ kí n kàkọ́ tí channel ẹ tí Arise sọ. Ó ní lẹ́yìn ìgbà tí wọ́n ṣe 2023 election, Arise ló kọ́ báyìí sórí channel wọn pé one out of 189,000 polling units, wípé Labour Party ò ní 54,000, wọn ní jẹ́ ní 54,000 units, pé èèyàn mẹ́rin ni wọ́n fọ́ election yẹn lójú fún wọn, tí Labour Party lost the election and failed woefully ní tribunal, tó pa àwọn ò ní agent ní polls, pé Obi, ẹ jẹ́ kí n ká lóyìnbó, Peter Obi tried to cover this issue up during the tribunal and this caused a divide between him and the Abure-led National Working Committee. Arise ló sọ ọ́. Ṣe rí, tí Arise bá sọ, ó yẹ kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ gbà bẹ́ẹ̀. Tí Arise TV bá sọ, kí ẹ gbà bẹ́ẹ̀. Why? Nítorí pé Arise jẹ́ television station kan tí àwọn èèyàn ń wò gẹ́gẹ́ bí ìgbà pé ó wà kò tẹ̀lé pé kò gba ti Tinubu àti This Day paper wọn náà, àti pé Arise yẹn ó tún ó dà pé fẹ́ farapẹ́ àwọn Obidient, tó jẹ́ pé ó wà fún Obi, tó dẹ̀ ń gbé platform ẹ̀ lẹ̀ fún àwọn Obidient láti lò, débi pé púpọ̀ náà àwọn kan tí wọ́n fi ń tako Tinubu nígbà election àti nígbà tó tẹ̀ tí wá dórí ìjọba yìí, Arise yẹn ló ti ń jáde bí ìgbà pé alátakò ní iléeṣẹ́ wọn jẹ́ fún bàbá Tinubu. Now ká wá gbọ́ pé Arise yẹn, torí yẹn ló ń ya àwọn èèyàn lẹ́nu sí o, tó ń ṣe wọ́n ní àhó, because nǹkan tí mo kà fún yẹn, orí Arise mo ti kà á. Máa yìí sọ wípé kún wọ́n yé parọ́ pé àwọn jọ gbìmọ̀ pọ̀ nígbà àwọn ṣe meeting lé lórí, àwọn ti rí pé ó ti bọ́ lọ́wọ́ àwọn, pé àwọn wá ń wá àwáwí pé nítorí Julius Abure kò fara mọ́ pé kí nígbà tí Peter Obi try láti dáwọ́ bo kíní, ó ló fẹ́ cover up issue yẹn. Ó ní nǹkan tó fa. Let me read it in English, pé Peter Obi tried to cover this issue up during the tribunal and this caused a divide between him and the Abure-led National Working Committee. Kí ló wá ṣẹlẹ̀? Gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní dàrú. Apapa jáde, olóhùn lọ party chairman. Alex Otti náà jáde, wọ́n náà lé yẹn kúrò, wọ́n tún ní wọn lè mọ́ oríṣiríṣi. Peter Obi fúnra ẹ̀ lóun ò ṣe mọ́, ó tún lóun máa ṣe ìgbègbà kan apálapá Esau òun lòun Jacob àtẹ̀mọ́lẹ̀ tó ń ṣe. Now àìmọye èèyàn títí kan Okonkwo tó dàbí pé ayé fẹ́ parẹ́ ńgbà yẹn pé election, gbogbo wọn náà da Peter Obi náà sá lẹ́yìn Peter Obi. Even Òkúpè gangan pàápàá tó jẹ́ pò náà kọ́kọ́ fi ṣe vice presidential candidate kan tó yan Ahmed Datti, Òkúpè padà wá sọ̀rọ̀ pé à party yẹn máa níbi tó lọ́wọ́ máa nìkan ṣe pé gbogbo àbòsí wọn ti pọ̀ jù. Ó wá sọ síta. Èmi ò understand why tí àwọn Obidient ṣe máa fẹ́ gbọ́ àbòsí àti ẹ̀gàn àti àwọn kùdìẹ̀kudiẹ party míì tí wọ́n máa pàtẹ́wọ́ pé Ọlọ́run mú wọn, tí wọ́n á rò pé Labour Party wá jẹ́ nǹkan tí ṣẹ́mọ̀ èèyàn ló wà ní Labour Party, kò sí anywhere téèyàn bá wà tó máa perfect. Pé so ṣé wọ́n á rò pé torí pé Obi ti wà ní Labour yẹn, Obi tó jẹ́ pé politician ni wọ́n wá ṣe wọ́n white wash ẹ̀ bíi Saint Obi, pé òun ló wá jẹ́ ènìyàn tó mọ́ jù, ló jẹ́ ẹni mímọ́. So nígbà tó ti wọ Labour yẹn, Labour ti mọ́ nìyẹn. Àbẹ́ẹ̀rí báwọn èèyàn ṣe cash out nígbà election, tó jẹ́ pé wọ́n ti ríbi tí kinní yẹn lọ, pé àwọn èèyàn jáde tán fún Obi, pé tán bá ti ń tẹ̀ka fóbi, wọn máa tẹ̀ka fáwọn. Ẹ̀rí àwọn èèyàn tán fi jẹ lọ, tán fi jẹ lọ láwọn state oríṣiríṣi, tán bá tètè sọ pé Labour ni wọ́n wà, tó dẹ̀ yẹ pé ìbò yẹn ò sure fáwọn APC àti PDP, Labour ló máa kó. Àìmọye èèyàn tó yẹ pé báwọn èèyàn ọ̀dọ́ yẹn ṣe jáde gan fún Peter Obi ni wọ́n fi di ẹni tí wọ́n ti ẹlòmíì tí wọ́n mọ̀ rí, ẹlòmíì tí ẹ jáde pé àwọn tí ẹ̀ wọ́n kàn ní kó òun try luck òun ni. Now ńgbà tí wọ́n ń gbé Labour Party bí ìgbà pé Labour Party yẹn òun ló sàn, òun ló jẹ́ pé olódodo tó ṣe gbogbo ẹ̀, èwo lẹ wá rí, effect wo lẹ rí tí Labour Party yẹn wá ní ní inú political system wá ń sìn, pé ká tiẹ̀ rí pé àwọn Labour ló yàtọ̀ o, bóyá owó tí wọ́n pín ni wọ́n bá wọn gbà ní o, bóyá àwọn mọ́tò tí wọ́n pín bàbàbàbà nílé aṣòfin ni wọ́n bá wọn gbà ní o, bóyá salary tí wọ́n ń gbà tó pọ̀ ní àwọn òbí Labour yẹn ò bá wọn gbà ní. Tó yẹ pé the same thing táwọn politician ṣe, àìmọye Labour tó ti wá decamp sí kíni, tó ti decamp sí APC, ní APC tó yẹ pé wọ́n bú wọn pa ni, wọ́n bú party yẹn, wọ́n dẹ̀ bú Tinubu pa. Even ẹni tó jẹ́ Ìkànnù ẹni tó súnmọ́ Peter Obi jù nígbà election tó kọjá, ẹni yẹn padà lọ contest election ní Anambra State under kíni? Under APC. Òun ló ṣe jẹ́ pé àwọn olóṣèlú yìí, ó yẹ kéèyàn máa fi ojú ẹ̀gbẹ́ wò wọ́n. Tí wọ́n bá wí á, kéèyàn máa bá wọn ro bí, nítorí pé ọ̀tọ̀ níbi tán wọ́n máa nàka pé bíbáyìí làwọn lọ, wọ́n máa dojúkọ bíbáyìí, wọ́n dẹ̀ máa fi ẹsẹ̀, wọ́n máa fi ẹsẹ̀, wọ́n máa fi ẹsẹ̀ yẹn kẹsẹ̀ èèyàn lè rìn padà sẹ́yìn, wọ́n á fẹsẹ̀ reverse lọ sápá bòmíì. Torí ṣe rí, ó dáa tó jẹ́ Arise ló gbé news yìí. Tó bá jẹ́ ruwe TVC ni àbí Channels, wọ́n máa sọ pé bóyá lọ́wọ́ kan àbò sínú ìfá. Wọ́n ti fẹ́ bu Arise pa báyìí sìn. Arise tó jẹ́ pé òun ni ọlọ́run kékeré àwọn Obidient, tó jẹ́ pé wọ́n máa ń gbé pọ́n ni, torí nǹkan tó ń ṣe ó ń tẹ́ wọn lọ́rùn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bẹnu àti ẹlò Arise pé ah, wọ́n ti ra Arise ni, wọ́n ti gbowó fún Arise nítorí kíni? Torí ẹnìkan ṣoṣo wá sọ wípé ọlọ́run kékeré wọn pé wọ́n lose election yẹn, torí gbogbo ọ̀nà náà wá ṣe rí election. Ẹ jẹ́ kí n máa tẹ̀síwájú. Ní ẹnìkan kọ lẹ́tà sí Arábàmbí bíbá ẹ̀, ó ní, "Dear Arábàmbí Fẹ́mi," ó ní performance ẹ̀ ní Arise TV tó ń claim láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ nítorí Labour Party, tó ń tọrọ àforíjì, pé it's nothing but a desperate ploy to whitewash your role, pé ó kàn fẹ́ dáwọ́ bo, ó fẹ́ túnra ẹ ṣe ni, lẹ́yìn tó ti jẹ́ pé ó ti gbàbọ̀dì fún ẹgbẹ́ Labour. Ó tún sọ pé gbogbo èèyàn ló mọ relationship man Arábàmbí pẹ̀lú Dàpọ̀ Abíọ́dún, àti pé ńṣe ni wọ́n gbin máa yìí tán plant ẹ̀ sínú Labour Party gẹ́gẹ́ bí preacher ní pẹ́ ẹni ẹ pẹ́ra ẹ̀. Ó ní at Trend Fusion NG, ó ní pé wọ́n fi ẹ́ sí Labour, wọ́n gbìn ẹ́ síbẹ̀ gẹ́gẹ́ bí ọlọ́tẹ̀, bí ọ̀dàlẹ̀, tó pé èyí pé ẹni tó ń ṣe ọ̀tá tó ń farahàn bí ọ̀rẹ́, pé kì í ṣe láti bá wọn kọ́ bí ó ṣe láti bá wọn wó palẹ̀, wípé gbogbo nǹkan tó ṣe ní 2023 election, gbogbo bẹ́ẹ̀ ṣe jíìbù yẹn, ó ní gbogbo ẹ̀ náà ni fún Tinubu, ó ní gbogbo ẹ̀ ní àwọn ti mọ̀. So ó ṣàṣọ a lot of things. Ẹ máa gbọ́ o, Arise yìí tẹ́lẹ̀, ó dàbí ọ̀rọ̀ Jésù ni wọ́n á ní ẹ ṣe lọ́ba, àwọn kan ní ẹ ṣe lọ́ba, báwọn kan ṣe sọ pé ẹ ṣe lọ́ba, làwọn kan sọ pé ẹ̀kan mọ́gi. Báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ síwájú, táwọn kan ń gba ti máa yìí fún nǹkan tó sọ, tí wọ́n dẹ̀ sọ pé bó ṣe sọ ló ṣe rí, bẹ́ẹ̀ náà ni àwọn kan ń takò pé tiẹ̀ ló kàn, ó kàn ń sọ tiẹ̀ ni, pé bóyá nǹkan tó máa jẹ ni ò jẹ́ ọgbọ́n. Ẹnìkan béèrè bí Adétúnjì Adéwọ̀lú, ó ní ìyẹn ni pé Labour Party ó kàn lọ jàjà tí ó jẹ́ pé ìjà ìbọn, ṣùgbọ́n ọ̀gẹ̀dẹ̀ wà ńlẹ̀ ńlẹ̀ tó jẹ́ pé ọ̀gẹ̀dẹ̀ lè yọ̀ wọ́n, pé wọ́n ní agent ní 54,000 polling unit. Àwọn dẹ̀ ti ń pariwo kiri bóyá Labour lòun náà, bóyá Obidient lòun náà. Ó ní àwọn pariwo pé wọ́n jalè ìbò ní o, wọ́n jíbò àwọn lọ ní o, wípé eléyìí ó kàn change ẹ̀ fáwọn lójijì, pé eléyìí yà wọ́n lẹ́nu o. Ayọ̀dómi Ayọ̀dómi Ìkàkùmí Òkúta, ó ní Arábàmbí sọ nípa 54,000 missing polling agents, bí ìgbà pé òun gan ò sí lára àwọn tí wọ́n gbé bẹ́ẹ̀, pé tí Labour bá fail nítorí àwọn bíi ikán, ó pe Arábàmbí ní ikán tó wà nínú party yẹn tí wọ́n ta party yẹn dànù fún peanut, fún ìṣàmọ́nì. Ó ní pé Obi ó gbé structure tó ti wà broken, ó ní ó gbé lọ sínú election, ipe kí ló expect? Chisom ó ní àwọn Arise TV pé wọ́n ti capture Arise o, pé Arise is a captured TV station, pé ọwọ́ ti tẹ Arise báyìí nísìnyí, pé ẹ má dẹ̀ waste time yìí pẹ̀lú Arise mọ́ o, pé wọn ò ṣe é fọkàn tán, pé àwọn náà ti di the fourth arm of the oppressive rulers, pé ẹ worú àwọn useless ladies, àwọn journalists tó yẹ kí wọ́n máa ń yìn wọ́n ní, ah, Ayọ̀ ó béèrè ọ̀rọ̀ yẹn dáadáa, kí wọ́n ṣe máa ń pe Ọjì, ó béèrè ọ̀rọ̀ yẹn dáadáa, Bímbọ́ ó béèrè ọ̀rọ̀ yẹn dáadáa, pé ó fún wọn jẹ, ó fún wọn jẹ, tó máa ń pàtẹ́wọ́ fún wọn, àwọn Rufai gbogbo wọn. Wọ́n ní pé wọ́n wá ń kọ́ àwọn ladies yẹn useless nísìn, pé kán wo àwọn useless journalists tí wọ́n ti ta soul wọn, tí wọ́n jókòó síbẹ̀, tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀ rírùn tẹ́ni ń sọ ló ti nísìn, ló ti dọ̀rọ̀ rírùn. Gbogbo wa tó ti ń sọ̀rọ̀ yẹn gbé Labour Party, wọ́n sọ kankan. Ẹnìkan sọ, ó ní Yorùbá náà ló lè ṣe iṣẹ́ ìdọ̀tí báyìí. Ó ka nǹkan tí màá yẹn ṣe bí ìgbà pé ó wá ṣe iṣẹ́ àbòsí kan ni. Valley Changer ìyẹn, ó ní Arise TV, ó ní ó ti rise, rise, Arise ní pé kí nǹkan dìde. Ó ní Arise TV ti dìde, ó dẹ̀ ti ṣubú báyìí. Ó ní ó wá ń gbé àwọn èèyàn lásán, inconsequential people, láti kàn máa wá spew trash, láti kàn máa wá jalamba ẹnu, láti kàn máa jábọ́ lórí national TV. Ó ní ìyẹn ò mọ́gbọ́n bọ́ ní kò mọ́gbọ́n dání. Ejiro Ìyá Èdè, ó ní media house Tó yẹ pé ó ti gba contract láti interview ẹni yìí, pé kò ní agbára kankan, kò ní ìwúlò kankan láti yí situation Nàìjíríà padà. Ó ṣàdàbí gba pé Arise TV ti gba bọ̀dì lójú tí wọ́n nìyẹn. Torí kíni? Torí ẹni yìí sọ pé òun á sọ̀rọ̀ sójú ọ̀nà. Kí ló dẹ̀ fa ọ̀rọ̀ tí Nenadi Usman tó sọ ló ka lára, tí yẹn ń accuse àwọn Labour, tó ń accuse àwọn àbúrò, torí àbí ẹ̀yìn àbúrò làwọn eléyìí wà. Ìyẹn ló ń ká ẹni lára pé tẹ́yìn bá ọ̀rọ̀ onígẹ̀gẹ̀ àtàsòpá ni, tẹ́yìn bá yé ṣe báyìí, àwa náà ní yé ṣe báyìí. Nǹkan tó ti mú tẹ̀lé máa wá drag, bá wa drag, àwa náà máa bá yín drag. Lẹ́ni bá ló bá fọ́gbọ́n ayánga. Ugo Will ó ní Arise TV is part of Nigeria's problem, pé Arise TV wà lára ìṣòro Nàìjíríà. Ó ti ẹ̀ka ẹnìkan lára XCT Scott McPherson Azubike, ó ní kọ́lọ́hún kó fìyà jẹ, ó ní God punish, kó punish gbogbo àwọn tó ń interview agbèrò. Agbèrò ló pe má yẹn. Ó ní ó ṣàṣọ oríṣiríṣi. Ṣẹ́rí ọ̀rọ̀ yìí, tó bá ń gbọ́ ọ̀rọ̀ náà dùn, ó fẹ́ ké ó ń ká àwọn èèyàn lára gan-an láwọn alátẹ̀lé Peter Obi, nítorí wọn ò lérò sí nǹkan báyìí. Wọ́n ní pé bí ẹni pé àfọwọ́fà, bí ẹni pé kéèyàn máa fọwọ́ ara ẹ̀ falẹ̀ ara ẹ̀ kó máa fi túpalẹ̀ lélẹ́yìí sìn. CJ ní àwọn eléyìí tó wá ń sọ̀rọ̀ yìí pé òpònú ni wọ́n, ó pè wọ́n ní IDIOTS, pé APC ló sponsor wọn àtàpábíò, wípé ìdí tí ó ṣàṣọ oríṣiríṣi. Ẹ jẹ́ kí n tún ka mélòó kan sí kémi tó wá sọ èrò tèmi nípa eléyìí. Nze Maddox ní kí ni ọ̀gbẹ́ni yìí sọ yìí? Oúnjẹ bá ti rí èèyàn tó yẹ pé kò mọ nǹkan tó ṣe mọ́, tó yẹ pé orí ẹ̀ ò straight mọ́, wípé ẹ máa lẹ́fọ̀ọ́ rí láti lè understand ẹni yẹn. David Brandt MD ó ní Arise TV ẹ kúkú ṣubú tán korogodo. Ó ní Arise TV truly fell off. Ẹnìkan sọ bí báyìí, ó ní a lot of things ṣá. Ó ní àwọn mumu Igbo Obidiots, oh no. Ó ní wọ́n á sọ pé irọ́ ló ń pa. Wọ́n ní àwọn Obidiots pé wọ́n learn. Ó ní ìdí tí Obi tún ṣe máa lose in 2027 rèé. Ó ní tí LP bá ní party agents ní àwọn ìgbèríko níbi tó yẹ pé àwọn ẹ̀sà odò káàkiri riverine areas ní Rivers State, ó ní Wike ò ní ní àǹfààní láti yí result padà, but ó ní Rivers, ó ní but ó ráyè ṣe ìyẹn nítorí pé ó ṣe kíni, nítorí pé kò ní agent láti follow up. Ṣé bí gbà wọ́n ní we no dey give shishi ni? Ṣe rí every wọn ṣáà give shishi, ṣọ́n dẹ̀ give shishi. Ṣe rí tí kàbá rojọ́, ìkà kan ló máa da. Nǹkan tó bá kọjú sẹ́nìkan yìí ló kọ sẹ́lòmíì. Gbogbo ọ̀lẹ̀ lè sùn ká dorí kọbì kan náà. Àwọn olóṣèlú wọ́n ń dágbọ́n sí, wọ́n ń dáwọ́ hu, wọ́n ń yí result ìbò padà lóòótọ́, ṣùgbọ́n ibi táwọn olóṣèlú yẹn ti bá ti ń ṣe náà ti máa ń jẹ, ibi tí wọ́n bá ní agbára sí náà ti máa ń sábà rig. Títí dé Amẹ́ríkà yìí, ṣé bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ Elon Musk ṣe ṣe bẹ́ẹ̀ rí bó ṣe ń gba wájú tó ń gbẹ̀yìn? Àwọn èèyàn gbé owó lẹ̀ fún Donald Trump ní owó ni wọ́n fi ń ṣe òṣèlú. Even níbí ìbá tó ṣe pé àwọn èèyàn party wọ́n máa ń dáwó tó máa ń ṣe campaign, wọ́n ń rèsì owó. Àwọn kan tó wà tó yẹ pé wọ́n gbé dání gan, torí níbí báyìí tó bá ti gbówó tó pọ̀ sílẹ̀ ṣe náà máa dẹ̀ bára bẹ̀rẹ̀ náà máa pè wọ́n lẹ́jọ́, tó máa ní pé ó ti ní iye tí ènìyàn lè dá. Kò ṣe nǹkan tí ó pamọ́ ní Amẹ́ríkà bí àwọn èèyàn mọ̀ pé àwọn èèyàn gbówó lẹ̀, irú àwọn Elon Musk àti àìmọye àwọn èèyàn ńláńláńlá tó ní iṣẹ́ ńláńlá, torí wọ́n ti mọ̀ pé ẹ̀yìn àwọn tó àwọn ọ̀tọ̀kùlúùlù, àwọn elite tí wọ́n, àwọn olówó tí wọ́n ní ọ̀gá tó wà ń bẹ́ẹ̀ ń sìn, Donald Trump ló ṣe. So a sọ pé káwọn èèyàn kan wá ra party yẹn pa o, ṣùgbọ́n àwọn èèyàn gbówó lẹ̀ ní àwọn state lọ́tún lọ́sì, owó ní kẹ̀kẹ́ yìí rere election. So wọ́n àtẹ̀yìn lẹ́yìn sọ pé ẹ̀ give shishi, ṣé ẹ̀ wá collect shishi? Torí wọ́n believe pé election yẹn ó sọ ọ̀pọ̀lọpọ̀ di millionaire ní àwọn tó ń tẹ̀lé Peter Obi yẹn. Àwọn èèyàn kàn jẹun lọ ni. Peter Obi fúnra ẹ̀ kò síbi tó lọ all over the world, torí àwọn èèyàn really gba tiẹ̀. Irọ́ ò dáa, wọ́n ń gbówó lẹ̀ fún ni, wọ́n ń gbówó lẹ̀ fún ni, wọ́n ń gbówó lẹ̀. Àwọn èèyàn mobilize owó, àwọn kan ti bẹ̀ dolówó mọ́ lára òun gan fúnra rẹ̀. Àìmọye, ṣé Canada ni, ṣé America ni, ṣé Britain ni, ibo ni máa yóò lọ? Kò dẹ̀ síbi tó lọ báyìí, wọ́n máa welcome ẹ̀ with pẹ̀lú tẹ̀rítọ̀ yàyà ni tí wọ́n dẹ̀ ń dáwó fún un, torí wọ́n gbàgbọ́ pé election yẹn ṣe ó ti ṣeé ṣe. Ṣé gbà tí àwọn individual give shishi, àmì gbà tó wọn give shishi, ṣé wọn ò dáwó? Ọ̀rọ̀ owó yẹn ló kọ́kọ́ dìjà o. After election, ọ̀rọ̀ owó yẹn ló kọ́kọ́ dìjà, owó ló kọ́kọ́ bójú ọ̀rẹ́ gbogbo wọn jẹ́. Ṣé àwọn eléyìí ti ready for election ṣá? Nítorí gbogbo èèyàn ló sọ pé ìlú yìí ni wọ́n lára. Àwọn èèyàn dẹ̀ ń wá credible opposition sí APC. Tó bá yá ń sìn wọ́n lé APC ló gba gbogbo kínú. Ṣé APC náà ni? I mean, gbogbo àwọn tó wọ́n sọ pé ó fẹ́ di one party state, Wọ́n dẹ̀ sọ pé AP bára ẹ kó rẹ wá síbí, wá máa bọ̀, máa bọ̀, máa bọ̀ ní political party máa ń ṣe. Wọn kì í ṣe bára ẹ̀ dà sàn pé kó rẹ wá ń bí ló wà ní ọ̀rọ̀ wọn. So àwọn politician Nàìjíríà dẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ní wọn ló jẹ́ career politicians. Wọn ò níṣẹ́ míì, alátẹnujẹ ni wọ́n, stomach infrastructure ni wọ́n mọ̀. So tí kò bá ti ṣẹnu rébi tán wà, wọ́n máa bẹ́ síbi tí nǹkan bá ti ń flow ní, àbí ibi tán rò pé táwọn bá ṣàṣìṣe àmà jẹ, torí ibi tán bá ti ń ṣe ni wọ́n ti ń jẹ. So ọ̀rọ̀ yẹn wà dọ̀ kán dá owó tó tó yẹn fún Obi títí dé ni wọ́n ti give account pé báyìí ló jẹ́. Ìgbà tó dẹ̀ sọ pọ́n rig election yẹn, àwọn òbí dẹ̀ fúnra wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní tally result. Wọ́n ní pé wọ́n da kíní ẹ̀rú láàrin méjì ni. Wọ́n dẹ̀ wá online ṣe ọ̀kẹ́ náà yẹn pọ̀. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tally result election, wọ́n tally, wọ́n tally. Ìgbà tó kà á débì kan, tó kà á dé stage kan, tó rí pé kíní yẹn fẹ́ yíwọ́ náà bá dúró. Èmi ò tẹ̀ ríru tìǹ lójú tó tó yẹn rí, torósò dá ọ lójú pé wọ́n win. Ìgbà táwọn náà wá rí pé ha, kì í ṣe nǹkan tó ń rò, wọ́n dákẹ́. Kò sẹ́ni tó sọ ń pa yẹn o. Má yìí ni wọ́n wá kó tì kátẹ̀gbá pé because àwọn olóṣèlú yìí kàn tẹ̀ sọ pé wọ́n ní wọ́n rí pẹ̀lú Dàpọ̀ Abíọ́dún, wọ́n rí gbogbo ẹ̀ torí wọ́n show picture ẹ̀ pẹ̀lú àwọn Dàpọ̀ Abíọ́dún. But ṣé òun nìkan ni? Ṣé ó fẹ́ lè so olóṣèlú Nàìjíríà wọn ọ̀pọ̀ tó jẹ́ pé party ẹ̀yọ̀ kan náà bá dúró? Àìmọye PDP àti APC, PDP APC ló yẹ kó máa pé ọ APDPC. Kí ni bàbá yìí tiẹ̀ sọ́ngbà election? PDAPC. Ó dà pé ẹnìkan ṣe mistake yẹn gbà yẹn. PDAPC ló yẹ kó máa pera wọn. So ìyẹn ò tuntun. Ṣé bí ẹni tó jẹ́ vice presidential candidate fún Àtíkù ní last election, tọ́jọ́ wà ní PDP, tó jẹ́ pé tó bá win, òun ni ò bá jẹ́ vice president wa lẹ́ni, Okowa Ifeanyi, ṣèbó ló ti lọ sí APC yẹn ní Delta State? Delta tó jẹ́ stronghold PDP, wọn ò ṣe party míì láti 1999, ṣèbó náà ti dé APC yẹn. Nǹkan tá à ń sọ sí ni pé àwọn èèyàn rí máa yí gẹ́gẹ́ bí èèyàn tó ti sell out, right? But bóyá tòótọ́ ló sọ, bóyá ó fi títí ẹ̀kún kan tó ṣáàjù òun ni pé òun believe pé kóun náà sọ tòun síta. Ṣé ẹ mọ̀ pé ìjà ló dé lórí ìdòwe? Ẹni tí wọ́n bá ti fi àṣírí sí lọ́wọ́, tíjà bá ti dé báyìí, á wá ọ̀nà tó fẹ́ fi bà ojú ẹni yẹn jẹ́. But òun ò kàn sọ pé ó kàn sọ ṣákálá, ìṣe ló tún fi evidence sí nǹkan tó dẹ̀ sọ. Ọ̀ṣuntókun ti sọ rí tí wọ́n dẹ̀ sọ pé kò rí bẹ́ẹ̀. MONTU @Beniet ní X, ó ń sọ ní Arise TV, ní ilé Arise TV handle ní X, ó ní gbogbo àwọn media houses tí wọ́n fún àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ láti gba Labour Party rú ní airtime, pé kí ni wọ́n ń wá láti bẹ̀ Parabambi àti àwọn ẹ̀mẹ̀wá ẹ̀, wípé wọ́n ti pinnu pé àwọn fẹ́ jẹ́ kí Labour Party kó má ṣe kó jẹ́ ilé tó máa gbóná mọ́ Obi. Wọ́n ní to make it inhabitable for Obi, ní èrò pé wọ́n á lè jẹ́ kí APC kó sọ Nàìjíríà di one party state. Ajoku Martin Amikebo, ó ní nítorí little change tí wọ́n fà yín, ó ní pé nǹkan ìtìjú ni kẹ́ wá sórí national TV kẹ́ máa sọ̀rọ̀ anyhow. Ó ní nǹkan tí ò ń sọ, ìwọ Arábàmbí, tó bá jẹ́ tòótọ́ ni, kí ló tó ti sọ látijọ́ ẹ̀? Ó ní Nàìjíríà, tí èèyàn bá ti fẹ́ popular, pé orúkọ Peter Obi ló máa gbé, ló máa fi gbé ha ẹnu. Rufi Dire Ọ̀pẹ àti Rufi Defire àti Oji Ọ̀pẹ, ẹnìkan pè wọ́n pé kí ni ṣé ẹ lè pe ọkùnrin yìí kó wá discuss Labour Party issues, pé ó máa ń dodge gbogbo àwọn program so that a lè fi ara pamọ́. Ṣùgbọ́n sìn ẹni tó accuse Abure of fraud, pé ìyẹn kó jẹ pé òun ló accuse party pé wọ́n lose election sí. Wẹ́ẹ́ tí bá ní kí n máa ka comment yẹn, mi ò ní sọ etí ó jẹ́ èrò ọkàn mi. Èmi ti sọ fún Peter Obi lẹ́nujọ́ mẹ́ta yìí nígbà tí mo ṣe fídíò kan ní pé ìṣìrìkìṣì pawọ́pọ̀ wọn dọ̀rẹ́. Ìgbà tí El-Rufai jáde bí ìgbà pé òun ni the best thing to máa happen since sliced bread. What that means ni pé ìṣe ni ẹni yẹn, báwo ni mo ṣe fẹ́ put ẹ̀, Peter Obi, Àtíkù, gbogbo wọn ṣe kùrùkẹrẹ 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 kùrùkẹrẹ, wọ́n tún wọ́n jọ jáde, wọ́n jọ ya fọ́tò, wọ́n ṣe gbẹ. Mo dẹ̀ ń sọ fún wọn pé rìkíṣí ló pa wọ́n pọ̀ tí wọ́n dọ̀rẹ́. Ibo náà bá dé ń sìn? Mo dẹ̀ ń sọ pé Obidient ló máa jẹ́ the first movement tó jẹ́ pé naturally ni wọ́n evolve láti ayé NCNC, Action Group àti irú ayé àwọn party tó wà ní North, Ahmadu Bello yẹn, àti bóyá 1999 tó jẹ́ pé àwọn èèyàn sponsor party.
Láti 40 something years, Labour, kí ló ṣe ń pè, Obidient ló máa jẹ́ the first movement tó yẹ pé àwọn èèyàn kàn máa gọ́ra jọ pé wọ́n kàn like candidate wọ́n fẹ́ tẹ̀lé. Ṣe rí, kò síbi tí Peter Obi bá lọ, máa negotiate ni. Èmi máa ń sọ kíní kan, tí Peter Obi bá tó bá wọnú lé as Peter Obi, tó bá bá àwọn olóṣèlú tó kù, tó bá negotiate, tó bá máa jáde, wọn ní dá Peter Obi mọ̀ mọ́. Why? Wọ́n á ti pa kádàrá ẹ̀dá, torí election, give and take ni. Election, another word for election is negotiation. Owó ni kẹ̀kẹ́ ìhìnrere, and he who pays the piper dictates the tune. Kò ṣe Peter Obi táwọn ń gbé pọ́n yẹn, àwọn tó jẹ́ olóṣèlú, ó wẹ́ lójú wọn. Tó bá ní nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ wọn, ó máa ní nǹkan tó náà máa mú sílẹ̀. Negotiation ni wọ́n ń pè ní party. Negotiation, give and take ni. Kì í ṣe winner takes all, kì í ṣe Obidient Obi party is going to be, bóyá PDP ni o, bóyá SDP ni o, bóyá Labour yìí náà ni. Àwọn tó wà ń bẹ̀, wọ́n máa jọ negotiate pé bù fún mi, bù fún ẹ, làkèrè ń ké lódò. It's a symbiotic relationship. Ẹ jọ guys, tẹ́ bá ti subscribe, ẹ kàn bá mi yà one second yà ṣe ti tẹ, ẹ bá mi tẹ yes, subscribe, thank you. Bù fún mi, bù fún ẹ, làkèrè ń ké lódò. So kò sí, wọ́n máa negotiate behind closed doors ni. Àṣedòru, àṣedalẹ̀, wọ́n máa máa lọ, wọ́n máa máa bọ̀, wọ́n máa dẹ̀ pín position, wọ́n máa zone a lot of things. So èmi kàn máa ń wà Obidient pé ṣé òṣèlú òye àwọn people yìí ni? Peter Obi, tó máa wo èjè wọn àti bàbá Tinubu àti Àtíkù, bàbá Àtíkù, ó ní chance èyí tó wáyé pé láti last election yẹn, bọ́n ṣe wà together yẹn, tó máa realize pé kọ́ tí mo sọ nínú fídíò yẹn ni pé yàtọ̀ sí tó bá ní party tiwọn, Nàìjíríà ò ní independent candidate. Tó wáyé pé ó ní independent candidate ni, Obi á jẹ lọ gan ni o, á jẹ lọ big time. But kò sí independent candidacy, party vehicle náà ló máa lò. Ẹ̀ẹ́dẹ̀ ní party tìyín, ẹ ó máa lọ máa yálégbé ní bí wọ́n máa ìkan tó bá sọ, kò lè pàṣẹ wà. So wọ́n máa jọ dúnàdúrà ní, wọ́n máa ohun yìí tó máa compromise, bí ẹni pé kó ó lè ta gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé gan pé kó ṣàlè rí tiẹ̀ ṣe. Kò dẹ̀ ṣe kó fẹ́ wù ú láti tà yín, but nígbà tó bá sọ pé tó bá ti gbé kalẹ̀ lójú ẹ̀ pé ok, báwo la ṣe fẹ́ ṣe? So kì í ṣe pé bóyá dídá náà fi ń ṣe politics àbí ìbàjẹ́ náà fi ń ṣe politics, àti dídá àti gbogbo ẹ̀, àti lúrú àti ṣàpà náà máa papọ̀, orí tútù àti orí gbígbẹ. The only way tí Obidient dẹ̀ ní agbára gan, wọn ò mọ̀ ni. Tí wọ́n bá careful, by the time tí máa bá pò yìí, tó bá pò yìí, ṣé mọ̀, wọ́n kàn ń fẹnu, wọ́n kàn ń sọ oríṣiríṣi ni. Báwo ló ṣe máa sọ pé Tinubu ò win last election? Ṣé oṣù 9 lèèyàn máa fi ń campaign Nàìjíríà? Ìgbà tí wọ́n máa gba ìjọba ní ọwọ́ Jonathan, wọ́n ti ń plan láti 2011. Tẹ́ bá dá party lẹ́ǹsìn, báwo ni party yẹn ṣe fẹ́ move within the 2 years? Bóyá possible ṣe àtòrí Obidient, wọ́n strong gan, kínní wọ́n strong gan. Party tí ó lè gbé Obi, tó máa gbé dúró, tí ò ní sí gbogbo pé bóyá wọ́n ń dà wọ́n ṣe, wọ́n dẹ̀ máa kò sí pé wọ́n ní dà náà, ṣùgbọ́n tó yẹ pé àwọn loyalist ẹ̀ wà ń bẹ̀ is kó jẹ́ pé Obidient fúnra wọn form party. Àwọn Tinubu jà fatafata. By 2012, 2011, wọ́n ti register party yẹn, wọ́n dẹ̀ jà wọ́n 2015 tó fi jájọba yẹn gbà lọ́wọ́ Jonathan ni. Tinubu dẹ̀ sọ kínní kan ní power is not served à la carte, pé kò sẹ́ni tó máa gbé agbára fún yín lọ́fẹ̀ẹ́. Òun náà dẹ̀ wàá prove ẹ̀, tó fi bá gbogbo àwọn Buhari jà, tó ṣe gbogbo ẹ̀, tó fi wọ́ bàbá ẹ̀, tó fi bá party ẹ̀ drag, tó fi gba ticket yẹn. Kò ń ṣe piece of cake. Iṣẹ́ ni, Obidient máa ṣiṣẹ́, but wọ́n gbọ́dọ̀ realize pé kò ṣe online wọ́n ti máa ṣiṣẹ́, wọ́n máa ṣe iṣẹ́ yẹn on ground ni. Obi ṣì young. Tó bá já mọ́ lọ́wọ́ next election, fine. Tí ò bá já mọ́ lọ́wọ́, tó Obidient bá bẹ̀rẹ̀ ń sìn tí wọ́n, because ó ní mọ́ ṣe register àwọn party yẹn, tó bá ní party wọn on ground, á wá máa pèrò sọ́kọ̀ ni. Then òun lọ as an individual láti negotiate, kò lọ as a party. Àwọn tí wọ́n sì lọ as a party gan, kí náà rí mú bọ̀? Ó kò easy la, ó tó difficult láti negotiate kan rí nǹkan tó tangible. Ká tó wá sọ ẹni tó fẹ́ lọ as an individual, ojú àwọn Obidient lòbí ti jẹ́, ló ti jẹ́ ọlọ́run wọn kékeré. Àwọn politicians tó kù, bí ẹni pé bí trading ni, if they will trade something in. Ṣó ti yé yín? Tó bá lọ as a party, wọ́n á wò pé ṣó lérò lẹ́yìn ibo náà ní kinní tí wọ́n sọ̀rọ̀ structure gbà yẹn, wọ́n lè yàn ní structure àwọn, wọ́n láwọn ní structure ní gbogbo ẹ̀. Ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńsìn. Làákàyè gbọ́dọ̀ wọ̀, ọgbọ́n gbọ́dọ̀ wọ̀, ètò gbọ́dọ̀ wọ̀. Wọ́n gbọ́dọ̀ fi ọgbọ́n àtinúwá sí i. Kì í ṣe pé wọ́n kàn love èèyàn kàn tẹ̀lé. Arábàbí ti sọ̀rọ̀ o. Nǹkan tó dẹ̀ sọ, ó lóun kọ́ lòun kọ́kọ́ sọ, pọ̀ṣù tó kùn ti sọ rí. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ń bì ní pé bó ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lẹ́rí yẹn, wípé ṣẹ̀mọ̀ òun sọ ń sìn pé ìṣe ni àwọn òbí wọn fẹ́ da gbogbo wa lórí rú, tọkàn sọ pé wọ́n lose election, pé wọ́n lose election kankan, pé wọ́n win in the first place. Nǹkan tára bá ń bí sọ nìyẹn. Èmi dẹ̀ ní advice fún Obi. Obi is still in his 60s. Tó bá jẹ́ àwọn party tó wà lẹ́yìn, wọ́n máa mess up ni from time to time, kó wọ́n dẹ̀ lè gbàgbára fún easily.
Even kó tẹ̀ wá, ó máa ṣe president, ó sì máa contest, bó ti wù kórí ó máa rí, bó jẹ́ Labour yìí náà ló máa lò. Ṣùgbọ́n o, iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀ láti ṣe. Àwọn Obidient náà, iṣẹ́ wà lọ́wọ́ láti ṣe. Arábàmbí ti sọ tiẹ̀ o, ó ní irú ẹ̀ ni pé kò ń wí sí èèyàn wí síbẹ̀ kó kú síbẹ̀. Òótọ́ wá ni, òótọ́ tún ni. Ó ti sọ kọ́tún tó kú ti sọ rí, kò dẹ̀ sẹ́ni tó sọ pé kò sọ. Ṣùgbọ́n Obi, àwọn èèyàn fẹ́ kán fẹnu kún Obi, àwọn tiẹ̀ wọ́n so love ẹ̀ gan. Ẹ ṣe tẹ̀ǹtẹ̀ ti sinmi, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe kẹ́ tó kúrò. Ẹ ṣe gan, ẹ kàn tẹ́ bẹ́ẹ̀ yẹn kẹ́ bá mi subscribe. Á pàdé lórí èyí tó ń bọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.